Tàbí òtútù ọ̀dẹ̀ tí mú o. Jésù Olúwa wa.
Amen.
Ẹ̀yin obìnrin àgbóhùn yín. Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen.
Yorùbá bọ̀, wọ́n pa òwe ńlá kan.
The Yorubas have this adage.
Wọ́n ní ẹni téèyàn fẹ́ ló mọ̀.
It's the person that you love that you know.
Ènìyàn ò mẹ́ni tó fẹ́.
You don't know the one that love you.
Ó lè máa bá èèyàn rìn fún 20 ọdún.
You may be journeying with somebody or be friends with them for
Kó dẹ̀ jẹ́ ọ̀tá ẹ̀ ló ń bá
Then you are working with your enemy for 15 years.
Ó lè máa bá ọ̀tá ẹ̀ gbélé fún 30 ọdún.
You may be living with your enemy for a long time.
Tí Ọlọ́run ò bá ṣí ẹ lójú,
If your eyes are not opened by God,
ọ̀tá tó ń bá gbélé lè gbẹ̀mí èèyàn.
that enemy that you are living with can take your life.
Ìdí ẹ̀, ọ̀rẹ́ téèyàn bá ṣe bóun ní láyé yìí,
For that reason, the friend that you think you have in this world,
ó mọ̀rẹ́ rẹ.
You don't know your friend.
Ọ̀rẹ́ rẹ ló mọra ẹ̀.
It's your friend that knows themselves.
Ọ̀rẹ́ tó ń wò láyé yìí, tá a jọ ń wojú ara wa, ọ̀rẹ́ kọ́ nìyẹn.
The friend that you are looking at, that we are looking at ourselves. That's not friendship.
Ìdí àwọn Yorùbá tó jinlẹ̀ dáadáa,
That's the real Yoruba.
wọ́n á sọ wípé inú lọ̀rẹ́ wà.
They will say that is in the heart that the friendship is.
Ẹ lè máa ṣọ̀rẹ́ lójú kẹjọ wọṣọ papọ̀.
You may dress alike.
Ìyẹn ìṣọ̀rẹ́.
That's not friendship.
Bẹ́ẹ̀ nínú rẹ̀ tó bá nífẹ̀ẹ́ ń tòótọ́, inú rẹ̀ nìkan ni yóò ti mọ̀.
But inside of them, if they really love you, they know within themselves.
Ẹ jẹ́ gbàdúrà yìí ní September yìí.
Let us pray in this month of September.
Ẹ forúkọ Jésù gbà mẹ́ta.
Call the name of Jesus Christ three times.
Ọ̀tá tí mò ń bá rìn, tí mò ń pè lọ́rẹ̀ẹ́, Olúwa, tú àṣírí wọn.
The enemy that I'm journeying with, that I'm calling my friend. Lord, expose their secret.
Tó bá dẹ̀ gbàdúrà yìí o, kò ní dáa kó o máa tẹ́nu tìkà mọ́lẹ̀.
Pray this prayer point. It will not be good for you to be following.
Torí tí ìkà bá wà láyìíká ẹ,
Because when a wicked person is surrounding you,
á máa fi ìṣe rere rẹ sínú ìdè.
they will be putting your blessing in bondage.
Á máa lépa rẹ ní gbogbo ìgbà, wo ò ní mọ̀.
They will be pursuing you at all time. You will not even know.
Àṣírí ìjìnlẹ̀ ohun rere ayé ẹ̀ wàá máa tú sí lọ́wọ́.
The secret of the good thing of your life, you put it in their hand.
Torí ó mọ̀ wípé ọ̀tá ni.
Not knowing that that person is an enemy.
Ó ronú wípé ó ń ro lójú ara rẹ pé ọ̀rẹ́ ni.
You are thinking this is a friend.
Bẹ́ẹ̀ ọ̀tá ni.
That person is an enemy.
Ẹ gbàdúrà yín àyànfẹ́.
Pray, beloved.
Olúwa, ní alẹ́ yìí ni.
Lord, this night,
Ọ̀tá tí mo bá rìn tí mo pè lọ́rẹ̀ẹ́.
The enemy that I'm working with, that is a friend.
Ọlọ́run tú àṣírí wọn fún mi.
Lord, expose their secret for me.
Ẹgbọ́n sókè, ó yá, àdúrà.
Lift your voice, Father, in the name of Jesus. Father, in the name of, open your mouth and pray.
Ọ̀tá tí mo ń bá rìn, èyí tí mo pè ní ọ̀rẹ́ mi.
The enemy that I'm working with, that I'm calling my friend.
Ìwọ Ọlọ́run alààyè, tú àṣírí wọn fún mi.
You, the living God, expose their secret to me.
Olúwa, tú àṣírí wọn.
Lord, expose their secret.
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 Ọlọ́run, bá mi tú àṣírí wọn.
Lord, expose their secret.
Ó lanu, ẹ̀yin ọkùnrin, ẹ gbàdúrà.
Men, pray.
Olúwa, tú àṣírí wọn.
Lord, expose their Lord, expose them.
Olúwa, tú àṣírí wọn. Olúwa, tú àṣírí wọn.
Lord, expose them.
Ọlọ́run, bá mi tú àṣírí wọn.
Lord, expose their secret.
Olúwa, tú àṣírí wọn.
Oh, expose their secret.
Ọ̀tá tí mò ń bá rìn, èyí tí mò ń pè ní ọ̀rẹ́, ọ̀tá tí mò ń bá rìn, tí mò ń pè lọ́rẹ̀ẹ́, Ọlọ́run, tú àṣírí wọn.
The enemy that I'm journeying with, I'm calling my friend. The enemy that I'm working with, that I'm calling my friend. Lord, expose their secret. Expose their secret. In the name of Jesus, the enemy that I'm working with, that I'm calling my friend. Jehovah my God, expose Expose their secret.
Olúwa, tú àṣírí wọn. Olúwa, tú àṣírí wọn.
Expose Jesus' mighty name, amen, amen, amen.
Jésù Olúwa wa. Ẹ̀yin obìnrin, mo fẹ́ kẹ́ gbàdúrà kẹ́ lajú ẹ̀ wò mí.
Look at the man of God, open your eyes.
Ọ̀tá la máa ń sá fún.
We always run away from the enemy.
Ọ̀tá gan kọ́ ló yẹ kó o sá fún.
You are not even supposed to run away from an enemy.
Ọ̀rẹ́ tó ń súnmọ́ tó o mọ̀ wípé òun lọ̀tá,
The friend that you are so close to, you don't even know they are enemies.
òun ló yẹ kó o sá fún jù.
They are the ones you are supposed to run away from.
Ọ̀rẹ́ tó mọ ìwọlé, tó mọ ìjáde rẹ,
Your friend that knows when you go in and when you are coming.
tó mọ ibi tó ń sùn sí, tó mọ oúnjẹ tó o nífẹ̀ẹ́ jù,
That knows where you sleep and the kind of food you love most.
tó mọ̀ tí ojú rẹ bá fàrò, tó lè ro èrò tó ń bẹ lọ́kàn ẹ̀ fún ẹ.
The person that can look at your face and understand the thought of your heart.
Ọ̀rẹ́ yẹn ló yẹ kó o sá fún jù.
That's the one you are supposed to run away from.
Bí o ti mọ̀tá lọ̀tá, ènìyàn máa ń yẹra fún ọ̀tá ni.
You have known the enemy as an enemy. You will just excuse yourself from the enemy.
Tí Ọlọ́run ò bá tú àṣírí ọ̀rẹ́ tó jẹ́ ọ̀tá,
But if the Lord does not expose the secret of that friend that is an enemy, oh, that person's life is in danger.
ẹ̀mí ènìyàn wà nínú ewu làkọ́kọ́. Àṣeyọrí èèyàn wà nínú ìdè nìkejì.
That person's success is in bondage.
Ìṣe rere ènìyàn Ó wà ní abẹ́ ọ̀run tá a tilẹ̀kùn ẹ̀.
One's Blessing is under the heaven that is shut.
Ẹ gbàdúrà lálẹ́, ẹ̀yin obìnrin yìí.
Women, pray.
Ọ̀tá tí mò ń bá ṣọ̀rẹ́.
The enemy that is my friend.
Olúwa, láti alẹ́ yìí lọ.
Lord, from tonight, the Lord wants to bring out something from it.
Ó ní ìtọ́nà fẹ́ mú jáde ń bẹ̀. Ọlọ́run fẹ́ mú nǹkan jáde ń bẹ̀.
The Lord wants to bring out something from it.
Mo ń sọ ìtàn kan fún ẹnìkan láìpẹ́ yìí.
The man of God was telling somebody a story.
Ìtàn Jonathan àti Sọ́ọ̀lù.
The story of Jonathan and Saul.
Jonathan jẹ́ ọmọ Sọ́ọ̀lù.
Jonathan is the son of Saul.
Kò sì fẹ́ ẹ̀mí olóòótọ́ nínú wàhálà.
He does not want the life of a good person in trouble.
Fún díẹ̀ yìí, ó ń tú àṣírí dé Sọ́ọ̀lù bàbá ẹ̀.
He was exposing the secret of the father to David
Ó tún fún Dáfídì. Kí ikú òjijì ó má bàa padà fún.
so that David will not die suddenly.
Ẹ gbàdúrà, ẹ̀yin àyànfẹ́ o.
Pray, beloved, so that we will not die untimely death.
Kó o má bàa kúkú àìtọ́jọ́. Kí ire rẹ̀ ó má bàa wà nínú ìdè.
So that our blessing will not be in bondage.
O nílò láti mọ ẹni tó ń bẹ láyìíká.
You must understand the people that are surrounding you.
Olúwa, mo bẹ̀bẹ̀ lálẹ́ iṣẹ́.
Lord, I beg you tonight.
Ta lọ̀tá mi?
Who is my enemy?
Èyí tí mo fi ń ṣọ̀rẹ́.
That is my friend.
Ọlọ́run, ní alẹ́ yìí, tú àṣírí wọn.
Lord, please tonight expose their secret.
Mo fẹ́ mọ àṣírí wọn.
I want to know their Lord, expose their secret.
Ọlọ́run, tú àṣírí wọn. Ìwọ tó wà gbígbóhùn sókè, ó yá, àdúrà.
Father, in the name of Jesus. Father, in the name of Jesus. Father, in the mighty name of Jesus.
Olúwa, tú àṣírí wọn.
Jehovah, my God, please expose their secret.
Olúwa, tú àṣírí wọn.
Lord, expose their secret.
Ìkà ènìyàn gbogbo.
The wicked people around me that I'm thinking they are my friends.
Èyí tí mo fi ń ṣọ̀rẹ́. Ẹni tí ò fẹ́ ayé mi fún rẹ̀.
That does not want my life for good.
Fẹ́ ìṣubú fún mi.
That want me to fall.
Fẹ́ ìdààmú fún mi.
That want me to be in problems.
Ọlọ́run, tú àṣírí wọn.
Lord, please expose their secret.
Olúwa, kò dáa bí mo ti ń lọ yìí.
Lord, the way I'm going, that I shouldn't take my friend as an enemy.
Kí n má mọ ọ̀rẹ́ mi bí ọ̀tá. Ọ̀rẹ́ tó ń ṣe tó jẹ́ ọ̀tá fún mi.
The enemy that is my enemy.
Ọlọ́run, tú àṣírí wọn.
Lord, expose their secret.
Olúwa, tú àṣírí wọn.
Lord, expose their secret.
Olúwa, tú àṣírí wọn.
Lord, expose their Lord, expose their Lord, expose their Expose their Expose their Expose their secret.
Olúwa, tú àṣírí wọn. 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 Olúwa, tú àṣírí wọn.
Expose their
Olúwa, tú àṣírí wọn.
Expose their secrets, O Lord. In the name of Jesus.
Ó dẹ̀ lánàá o.
Open your mouth.
Ó dẹ̀ yẹ kó o lè gbàdúrà.
Open your mouth. Open your mouth and pray.
Ó yẹ kó o lè gbàdúrà o.
We are supposed to pray.
Ó yẹ kó o lè gbàdúrà o.
We are supposed to pray.
Ọlọ́run, tú àṣírí wọn.
Lord, expose their secret.
Olúwa, tú àṣírí wọn.
Lord, expose their secret.
Olúwa, tú àṣírí wọn.
Lord, expose their secret.
Olúwa, tú àṣírí wọn.
Lord, expose their secret.
Ọlọ́run, tú àṣírí wọn.
Lord, expose their Jesus' mighty name, amen, amen.
Jésù Olúwa wa. Mi ò gbọ́ wọn. Jésù Olúwa wa.
Amen.
Sọ̀rọ̀ dáadáa. Jésù Olúwa wa.
Amen.
Òun ò ní dùn ẹ́. Jésù Olúwa wa.
Amen.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ sọ fún Ọlọ́run ní alẹ́ yìí.
Let us tell the Lord tonight.
Ìkórajọpọ̀ ènìyàn méjì àti mẹ́ta.
The ganging up of two, three people over my life and the journey of my life.
Lórí ayé àti ìrìn àjò mi. Olúwa, tú wọn ká lálẹ́.
Lord, scatter them tonight.
A kọ pé kí Olúwa kí ó dìde.
It is written, let the Lord arise and let the enemies of God be scattered.
Kí a sì tú àwọn ọ̀tá rẹ̀ Kí àwọn tó kórìíra rẹ̀ pẹ̀lú.
And the ones that hate him, so that they will depart from him.
Kí wọ́n kí ó sá lọ níwájú rẹ̀. Ìkórajọpọ̀ ọ̀tá méjì àti mẹ́ta.
The ganging up of two,
Mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje.
five, six, seven over the issue of my life, over my home, over my job, over everything I lay my hands upon.
Lórí ọ̀rọ̀ ayé mi. Lórí ọ̀rọ̀ ilé mi. Lórí ọ̀rọ̀ iṣẹ́ mi. Lórí ìdáwọ́lé mi. Olúwa, ní alẹ́ yìí.
Lord, this very night, Lord, scatter them.
Olúwa, tú wọn ká. Ẹ̀gbọ́n sókè, ó yá, àdúrà.
In the name of Jesus, Father, in the name of the Father, in the mighty name of Jehovah my God, I pray tonight.
Ó bá sọ̀rọ̀ jọ. Ìkórajọpọ̀ ọ̀tá méjì.
The ganging up of two enemies, three, four, five, six, seven, up to 10.
Ọ̀tá mẹ́ta, ọ̀tá mẹ́rin. Márùn, mẹ́fà, méje, mẹ́wàá. Lórí ọ̀rọ̀ ayé mi.
Over the issue of my life, over the issue of my life, over my home.
Lórí ọ̀rọ̀ ilé mi. Ọlọ́run, tú wọn ká.
Lord, scatter them tonight.
Ẹ̀mí ọ̀run, tú wọn ká.
The spirit of
Olùgbàlà, tú wọn ká. Ẹ̀yin obìnrin, ẹ sọ̀rọ̀.
Scatter them, scatter them.
Olúwa, tú wọn ká.
Lord, scatter them.
Ìkórajọpọ̀ ọ̀tá.
The ganging up of enemies over my life, over the life of my children, over my home, over everything I lay my hands upon, over my marriage.
Lórí ọ̀rọ̀ ayé mi. Lórí ọ̀rọ̀ ilé mi. Lórí ọ̀rọ̀ ìdáwọ́lé mi. Lórí ìgbéyàwó mi. Olúwa, tú wọn ká.
Lord, scatter them. Lord, scatter them.
Ọlọ́run, tú wọn ká.
Lord, scatter them.
Olúwa, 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 tú wọn ká.
Lord, scatter them.
Ó sọ̀rọ̀ náà.
Scatter them.
Olúwa, tú wọn ká.
Lord, scatter them.
Olúwa, tú wọn ká.
Scatter them.
Ìkórajọpọ̀ àwọn ènìyàn méjì, mẹ́ta.
Ganging up of two, three, four, five, six, seven, eight, up to 10.
Mẹ́rin, márùn-ún, mẹ́wàá. Lórí ayé mi, lórí ilé mi.
Over the issue of my life, my home, my job, over my children, over Lord, scatter them.
Lórí ìrìnàjò, lórí ìdáwọ́lé mi. Ọlọ́run, tú wọn ká.
Lord, scatter them tonight.
Ọlọ́run, tú wọn ká.
Lord, scatter them tonight.
Ọlọ́run, tú wọn ká. Ọlọ́run, tú wọn ká.
Lord, scatter them, scatter them, scatter them, scatter them.
Ọlọ́run, tú wọn ká. Ọlọ́run, tú wọn ká.
Lord, scatter them.
Ọlọ́run, tú wọn ká.
Lord, scatter them.
Ọlọ́run, tú wọn ká.
Lord, scatter them.
Olúwa, tú wọn ká.
Lord, scatter them.
Ẹ̀yin Wa.
Jesus' mighty name, amen, amen, and amen.
Ó sọ̀rọ̀, Jésù Olúwa wa.
Amen.
A ó gbóhùn sókè, Jésù Olúwa wa.
Amen.
Ah, Jésù Olúwa wa.
Amen.
Ẹ gbàdúrà yẹn.
Pray that prayer point.
Olúwa ní nítorí ẹ̀yin èèyàn bíi méje péré.
The Lord says because of seven people.
Mo fẹ́ kó o lanu láti gbàdúrà yẹn.
He wants us to open our mouth and pray this prayer point.
Ẹ̀yin wo lẹ kóra yín jọ?
Who are these people that have gathered together over my home, over the lives of my children, over the journey of my life, over my perfect health?
Lórí ọ̀rọ̀ ìdílé mi. Lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi. Lórí ìrìn àjò mi. Lórí àlàáfíà mi. Gbogbo ẹ̀yin ọ̀tá tẹ́ kóra yín jọ.
You enemies that you have ganged up together over the journey of my life remaining before the year expire.
Lórí ìrìn àjò mi tó kù kọ́dún tó parí. Ọlọ́run bá mi tú wọn ká.
Lord, help me to scatter them.
Ọ̀tá àti òkùnkùn
That friend enemies and darkness that have ganged up together over the issue of my life.
lórí ọ̀rọ̀ ayé mi, ilé mi. Ọlọ́run lálẹ́ tú wọn ká.
Lord, this night scatter them.
Mo fẹ́ kó o sọ̀rọ̀, gbóhùn sókè, ó yá, àdúrà.
Father, in the name of Jesus, Lord, scatter them.
Olúwa, tú wọn ká. Ọlọ́run, tú wọn ká.
Lord, scatter them.
Olùgbàlà, tú wọn ká.
Savior, scatter them.
Ìkórajọpọ̀ wọn.
The ganging up of all enemies for my life, for the journey of my life, for the life of my children before the Lord, scatter them.
Àwọn ọ̀tá gbogbo. Fún ayé mi, fún ìrìn àjò mi. Olúwa, tú wọn ká. Olúwa, tú wọn ká.
Lord, scatter them, scatter them, scatter them.
Olúwa, tú wọn ká. Olúwa, tú wọn ká. Olúwa, tú wọn ká.
Lord, scatter them.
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 Gbogbo ìkórajọpọ̀ wọn.
All the ganging up of the enemy.
Olúwa, tú wọn ká.
Lord, scatter them.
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 Olúwa, tú wọn ká.
Scatter them, scatter them.
Olúwa, tú wọn ká.
Scatter them, O Lord.
Ìkórajọpọ̀ àwọn ọ̀tá.
Ganging up of the enemies.
Lórí ayé mi, lórí ilé mi.
Over my life, over the life of my children, for everything I lay my hands upon.
Lórí ìrìn àjò, lórí ìdáwọ́lé mi. Olúwa, tú wọn ká.
Lord, scatter them.
Ní alẹ́ yìí, Olúwa, tú wọn ká.
This very night, Lord, scatter them.
Ọlọ́run, tú wọn ká.
Lord, scatter them.
Olùgbàlà, tú wọn ká.
Savior, scatter them.
Ọlọ́run, mo bẹ̀ ẹ́, tú wọn ká.
Lord, I beg you to open your mouth, Lord, scatter them.
Ẹ sọ̀rọ̀, ẹ̀yin obìnrin yìí. Olúwa, tú wọn ká. Olúwa, tú wọn ká.
Lord, scatter them.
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 Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen, amen, and amen.
Ah, ẹ jẹ́ á gbóhùn sókè.
Let us lift up our voice.
Ní ọjọ́ kan,
This particular day, oh, Miriam and Aaron,
Mariam àti Aaroni, wọ́n wọnú àgọ́ àjọ lọ.
They went into the courtyard.
Wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ Mósè.
They were talking about Moses.
Pé kí ló ń ṣe Mósè gan?
That what's wrong with Moses?
Ah, ah, kí ló mú tó lọ fẹ́ ọmọbìnrin àjèjì?
Why did he marry this strange woman?
Kí ló máa ń ṣe gan?
What's wrong with him?
Lójú ẹsẹ̀, Ọlọ́run yọ sí wọn nínú àgọ́ yẹn.
Instantly, the Lord appeared unto them.
Bí ó ti bá dìwòyí ọ̀la, ìwọ Árónì àti Mariam, ẹ pàdé mi nínú àgọ́ yìí.
By this time tomorrow, you, Aaron and Miriam, will meet with me in the courtyard.
Wọ́n débẹ̀ lọ́jọ́ kejì.
They got there the next day.
Olúwa bi wọ́n léèrè pé bí n bá tó bí wòlíì kan bá wà láyé, ẹni tí mò ń fara hàn, mo kàn máa ń fara hàn lójú oorun lásán.
The Lord was telling them, if there is a prophet, the one that I show myself to, You think I just show up in his dream?
Mélòó mélòó Mósè, ẹni tí mò ń fi ara hàn ní ẹnu sí ẹnu, ẹni tó rí mi, tó rí àkọ̀yìn sí mi, ẹni tí mò ń bá sọ̀rọ̀ ní ẹnu sí ẹnu.
Talk less of Moses, the one that I'm showing myself to, mouth to mouth, the one that saw me, that saw my backside, the one that I talked to, mouth to mouth.
Ọlọ́run gbé ọwọ́ sókè.
The Lord lifted his hand.
Ó gbé lé Míríàmù.
He put it upon Miriam, but she became leprous.
Ẹ̀tẹ̀ sì bọ́ láti òkè délẹ̀. Ọlọ́run tó gbèjà Mósè.
God that fought for Moses
Níwájú àwọn tó kóra wọn jọ pọ̀.
in the presence of the one that gathered against him.
Lórí ayé mi.
Over my life, over my husband, over my children, over the journey of my life.
Lórí aya mi. Lórí àwọn ọmọ mi. Lórí ìrìn àjò mi. Olúwa, gbèjà èmi náà.
Lord, fight for me too.
Ọlọ́run, gbèjà mi.
Lord, fight for me.
Ó gbèjà Mósè.
Fight for Moses.
Níbi tí Mósè ò dé.
Where Moses was not present.
Níbi tí Mósè ò sí.
Where Moses was not present.
Olúwa, gbèjà mi jà. Tó wà ń bẹ̀, ó yá, àdúrà.
Father, in the name of Jesus. Father, in the name You fought for Moses.
Ó mọ̀ gbèjà Mósè. Èmi náà mọ̀ rèé.
I am here too, Jehovah.
Ọmọ rẹ mọ̀ ní mí.
I am your child, O Lord.
Olúwa, gbèjà mi.
Fight for me, fight for my children.
Lọ́wọ́ ọ̀tá tó yí mi ká.
From the enemy that surrounds my life.
Olúwa, gbèjà mi.
Lord, fight for me.
Àánú ẹ̀ dẹ̀ ṣe.
Lord, fight for me, fight for my The one that can fight for us, that's what we are talking to.
Ẹni tó lè gbè ẹ́ níjà ni. Ẹni tó lè gbè ẹ́ níjà ni.
The one that can fight for us.
Olúwa, gbèjà mi.
Lord, fight for me.
Olúwa, gbèjà mi.
Lord, fight for me.
Olúwa, gbèjà mi. Olúwa, gbèjà. Sọ̀rọ̀, sọ̀rọ̀.
Open your mouth.
Olúwa, gbèjà mi.
Lord, fight for me.
Ẹ̀yin ọkùnrin iwájú yẹn, lanu sọ̀rọ̀.
Open your mouth.
Olúwa, gbèjà mi.
Lord, fight for me.
Bẹ́ẹ̀ ti pọ̀ tó yẹn, lanu sọ̀rọ̀.
Open your mouth.
Olúwa, gbèjà mi.
Lord, fight for me. Fight for me.
Ọlọ́run, gbèjà èmi náà.
Lord, fight for me too.
Níwájú ọ̀tá ilé àti tòde.
In the You are the one that I will serve all my life. You are the one that I'm serving.
Olúwa gbè mí níjà.
Lord, fight for me, fight for my children.
Ògbéni níjà kẹ́rù okùn níjà.
You are the one that fight for me.
Sáà ní ìwọ Ọlọ́run alààyè.
That's who you are, Jehovah.
Olúwa gbè mí níjà.
Lord, fight for me, fight for my children.
Olúwa gbè mí níjà.
Lord, fight for me, fight for my children.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name, amen, amen, and amen.
Ìwọ máa wòran tiẹ̀, ìwọ máa wòran.
You just be looking, don't pray.
Máa wòran, máa wòran dáadáa.
Just be looking. Be a spectator.
Máa wòran, máa lànà sọ̀rọ̀.
Don't open your mouth, just be looking.
Àwọn ọmọ Egypt wọ́n bẹ̀rẹ̀ sí fìyà jẹ àwọn ọmọ Israel.
The Egyptians, They were afflicting the Israelites.
Wọ́n mọ̀ pé Ọlọ́run ní ètò fún àwọn ọmọ Israel.
Not knowing that the Lord had plans for the Israelites.
Ó ti jẹ́ ìpáǹle ni wọ́n tó yẹn.
But as soon as they weren't listening, the Lord still had big plan for their life.
Ọlọ́run ní ètò ńlá fún ayé wọn. Ọmọ rẹ̀ ló ń pè wọ́n.
He called the Israelites his children.
Ọlọ́run, jà fún mi.
Lord, fight for me.
Lọ́wọ́ àwọn tó ń bá mi jà torí ètò rere tó ní fún ayé mi.
In the hand of the ones that are fighting for me because of the good plan you have for my life.
Èèyàn máa ń ṣe mí tẹ̀yìn bá dáwùjọ àdúrà tí ò lánàá.
The man of God pity you when you get to a place of prayer, you can't open your mouth.
Gbogbo ẹ̀yin tí mò ń wò níwájú mi, gbogbo yín pátápátá ni mò ń rí ògo tó pọ̀ lórí gbogbo yín.
The one that the man of God is looking at. The man of God is seeing goodness, glory upon us all.
Ògo ẹlòmíì dorí kodò báyìí.
The glory of some people are bent over.
Ní ògo tó yẹ kó dìde dúró kó máa fọ̀ jáde.
The glory that is supposed to be standing and be speaking up.
Ẹ gbàdúrà gbogbo ẹni tó ń lépa àyànmọ́ mi.
All the ones that are fighting my destiny, that are fighting with my destiny, that is disturbing my life.
Tó ń bá àyànmọ́ mi jà. Tó ń yọ ayé mi lẹ́nu. Ọlọ́run, gbè mí níjà lọ́wọ́ wọn.
Oh, fight for me from their hand, O Lord.
Nínú ilé tí mò ń gbé.
In the house that I live in, in the journey of my life, over everything I lay my hand upon.
Nínú ìrìn àjò mi. Lórí ìdáwọ́lé mi. Níbi ìsọjí gbogbo.
Where I
Gbogbo ọ̀tá àdọ́dẹ àyànmọ́.
All the enemy that led to
Ọlọ́run, gbè mí níjà.
For me in
Gbóhùn sókè, ó yá àdúrà.
the name of Jesus, Father, in the name of
Ee, Olúwa, gbà àwọn ọmọ mi jà.
Lord, fight for my children.
Ọlọ́run, ìwọ ló fún mi láwọn ọmọ yìí.
You are the one that have given me these children.
Olúwa, gbé àwọn ọmọ mi níjà.
Lord, fight for my children.
Olúwa, gbé aya mi níjà.
Fight for my husband.
Olúwa, gbé aya mi níjà.
Lord, fight for my husband.
Olúwa, gbé mi níjà.
Lord, fight for me.
Olúwa, gbé mi níjà.
Lord, fight for me.
Gbè mí níjà.
You are the one that gave me the Jehovah, fight for my children.
Ọlọ́run, gbè mí níjà. Ìwọ ni mo ní.
You are the one that I have alone.
Ìwọ ni mo gbẹ́kẹ̀lé.
The one that I put my hope in.
Ìwọ ni mo fẹ̀yìntì.
You are the one that is my backbone.
Kò sẹ́lòmíràn.
There is none beside you, Jehovah.
Kò ṣe ìwọ Ọlọ́run.
If not for you, Jehovah.
Dìde lálẹ́ yìí.
Lord, arise tonight.
Gbé ayé mi níjà.
Fight for my life.
Gbé ilé mi níjà.
Fight for my home.
Gbé àwọn ọmọ mi níjà.
Fight for my children.
Lọ́wọ́ ọ̀tá adọ́dẹ ìràwọ̀.
The enemy that
Adọ́dẹ àyànmọ́.
The one that search for The one that watches for the destiny.
Adọ́dẹ ògo. Àbínú ìràwọ̀.
The one that is angry.
Olúwa, gbè mí níjà.
Lord, fight for me, O Lord.
Ọlọ́run, gbè mí níjà.
Fight for me, fight for my Fight for my household.
Olúwa, gbè mí níjà. Olúwa, gbè mí níjà.
Lord, fight for me.
Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀.
Open your mouth and speak.
Olúwa, gbè mí níjà.
Lord, fight for me.
Olúwa, gbè mí níjà.
Lord, fight for me.
Olúwa, gbè mí níjà.
Lord, fight for me. Lord, fight for me.
Olúwa, gbè mí níjà.
Fight for my children.
Tó o bá gbè mí níjà, ta ni ó gbè mí o?
Who will fight for me?
Gbè mí níjà.
Fight for me, O Lord.
Ọlọ́run, gbè mí níjà.
Fight for me.
Olúwa, gbè mí níjà.
Fight for me.
Olúwa, gbè mí níjà.
Lord, fight Lord, fight for me.
Olúwa, gbè mí níjà. Olúwa, gbè mí níjà.
Lord, fight for me. Lord, fight for my children. Fight for my household. You are the only one that we have, Jehovah. Fight for us, O Lord. In the name of Jesus. Lord, if you do not fight for us, who will fight for us, Jehovah, tonight? Fight for us, O Lord. In the name of Jesus. Ah, fight for us, O Lord. In the mighty name of Jesus Christ. Lord, you are the one that have given me these children, Jehovah. Fight for my children, O Lord. Fight for my children, O Lord.
Olúwa wa.
In Jesus' mighty name, amen, amen, and amen.
Ní Revelation 12.
Revelation 12.
Bíbélì wípé àmì ńlá kan hàn ní ọ̀run.
The Bible said, There is this big spirit that show up in heaven.
Obìnrin kan tí ó ní oyún.
A woman that was pregnant.
Obìnrin lóyún.
That woman was pregnant.
Àmì ńlá kan sì hàn ní ọ̀run.
And a big spirit.
Obìnrin kan tí a fi oòrùn wọ̀ lí aṣọ.
The one that they The one that they use sun and to clothe him.
Sì ń bẹ lábẹ́ ẹsẹ̀ rẹ̀. Adé oníràwọ̀ 12 sì ń bẹ lórí ẹ̀.
And he had 12 stars.
Ó sì lóyún.
And she was pregnant.
Ó sì kígbe ní ìrọbí.
And she was screaming and she was labor.
Ó sì ó wà ní ìrora àti bímọ.
She was in pain to give birth.
Àmì mìíràn sì hàn ní ọ̀run.
And another mark she in heaven.
Kíyèsí dragoni.
Be careful.
Kíyèsí dragoni pupa ńlá kan.
This light skinned dragon that has seven heads and 10 horns
Tí ó ní orí méje. Àti ìwo 10. Àti adé méje lórí rẹ̀.
and seven crowns on his head.
Ìrù rẹ̀ sì wọ́ ìdá 10 àwọn ìràwọ̀.
And he pulled down 10% of them
Ó sì jù wọ́n ní ẹsẹ̀ ilẹ̀ ayé.
And he threw them on the ground.
Dragoni náà sì dúró níwájú ọmọbìnrin náà.
And the dragon stood in the front of that pregnant woman that wanted to give birth.
Ó sì fẹ́ bímọ. Pé nígbà tí ó bá bí Pa ọmọ rẹ̀ jẹ́.
So they can kill that child.
Orúkọ Jésù gbà mẹ́ta.
Call the name of Jesus Christ three times.
Gbogbo Dragoni pupa tó ń yọ sí mi, tó ń tẹ̀lé ògo rere mi bá.
All the light-skinned dragon that is appearing to me, that is bowing down my good glory.
Lálẹ́ yẹn, gba idà.
This very night receive the sword.
Ọlọ́run gbè mí jà lọ́wọ́ dragoni pupa tó ń tẹ̀lé ayé mi bá, tó ń tẹ̀lé ìràwọ̀ mi bá.
Lord, fight for me. This light-skinned dragon is bowing down my glory. Bowing down my star.
Olúwa gbè mí jà.
Lord, fight for me.
Ẹ̀yin dragoni pupa tó ń yọ ayé mi lẹ́nu, Idà gé yín wálẹ̀.
You light-skinned dragon that may be disturbing my life. Sword of the Lord cut you down.
Tó ń sókè oyè dúró.
Father, in the name of Jesus. Father, in the name of Jesus.
Ẹ̀yin dragoni pupa tó ń yọ ayé mi lẹ́nu, tó ń yọ àyànmọ́ mi lẹ́nu, tó ń bá ayé mi jà, tó ń dojúkọ ilé mi.
Father, in the name You light-skinned dragon that is disturbing my life. That is disturbing my destiny. That is fighting my life. That is confronting my home.
Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Hear the word of the Lord.
Idà bà yín lẹ́nu.
The sword of the Lord cut you down.
Olúwa gbà mí lọ́wọ́ dragoni pupa tí ò jẹ́ rọ́nà lọ, tí ò jẹ́ ṣe rere.
Lord, fight for me. Dragon. He allow me to see. He allow me to be blessed.
Dragoni pupa, ó yẹ wọlé.
Light-skinned Enter into the ground.
Ọlọ́run gbà mí lọ́wọ́ dragoni pupa.
Lord, rescue me from the hand of this dragon.
Olúwa gbà mí.
Lord, rescue me.
Ọlọ́run gbèjà mi jà.
Lord, fight for me.
Ènìyàn bíi dragoni láyìíká mi, Olúwa gbà mí lọ́wọ́ wọn.
Human being like dragon around me. Lord, rescue me from them.
Ẹ̀yin dragoni pupa tó yí ayé mi ká, iná jó yín run.
You light-skinned dragon that is surrounding my life. Lord, consume you.
Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen, amen, and amen.
Obìnrin yẹn lóyún.
That woman was pregnant.
Adé ń bẹ lórí ẹ̀.
She had crown on her head.
Adé yẹn ní ìràwọ̀ ńlá 12.
It has 12 shining stars.
Obìnrin yẹn fẹ́ bímọ.
That woman wanted to give birth to a child.
Bí dragoni ti rí pé ó fẹ́ bímọ báyìí,
As the dragon saw that she wanted to give birth, he said, "Look at this bad woman.
ẹ rí obìnrin burúkú yìí, Ó fẹ́ bí ọmọ ológo sáyé.
You want to give birth to a glorious child.
Ojú ta ni ó ti bí?
You think it's going to happen?"
Dragoni yẹn fò dìde lójú ẹsẹ̀.
The dragon jumped up instantly.
Ẹ̀yin ọ̀tá tẹ̀ ń dìde ńgbà tí n bá fẹ́ ṣàṣeyọrí,
You enemies that you are rising up the time that I want to be blessed.
Olúwa gbà yín wọlé.
The Lord pull you down.
Ẹ̀yin ọkùnrin lẹ́làdúrà yẹn.
The Lord hit you into the ground.
Ẹ̀yin ọkùnrin lẹ́làdúrà yẹn lè máa ṣeré. Ẹ̀yin ọ̀tá tẹ̀ máa ń dìde nígbà tí n bá fẹ́ ṣàṣeyọrí, tàbí ìgbà tó kù díẹ̀ kí n ṣàṣeyọrí, Olúwa gbà yín wọlé.
You enemy that always rise up. At the time that I want to be blessed. Or the that is remaining for me to be blessed. The Lord
Ọlọ́run gbà yín wọlé.
The Lord put you into the ground.
Àgbà yín wọlé.
You are put into the ground.
Ó yọ àdúrà.
Father, in the name of Jesus. Father, in the name of the Father.
Ẹ̀yin ọ̀tá tẹ̀ máa ń dìde
You enemy that always rise up.
nígbà tí mo bá fẹ́ ṣàṣeyọrí,
When I want to be blessed, when my household wants to be blessed.
Ọlọ́run gbà yín wọlé.
The Lord hit you into the ground. The Lord hit you into the The Lord hit you into the ground.
Ọlọ́run gbà wọ́n wọlé. Ọ̀tá lójú ọ̀run ni.
The enemy is The Lord hit you into the ground.
Olúwa gbà yín wọlé. Ọ̀tá lójú ayé ni.
Is it physical enemy?
Olúwa gbà yín wọlé.
The Lord hit you into the Is it enemy at the The Lord hit you into the ground.
Ọ̀tá lẹ́nu iṣẹ́ ni. Olúwa gbà yín wọlé. Ọ̀tá lẹ́nu òwò ni.
The enemy at the The Lord hit you into the Enemy on every The Lord hit you into the
Olúwa gbà yín wọlé. Ọ̀tá lórí ìdáwọ́lé. Olúwa gbà yín wọlé. Ọ̀tá níbi ayé ara. Olúwa gbà yín wọlé.
The Lord hit you into the In my life.
Níbi ayé ẹ̀mí. Olúwa gbà yín wọlé.
The Lord hit you down, you enemy. The Lord hit you into the Every enemy that always show up at the junction of my success, at my way approach, The Lord hit you into the ground.
Gbogbo ọ̀tá tó máa ń yọjú ní ìkórìtà àṣeyọrí ní ọ̀nà àlùyọ mi. Olúwa gbà yín wọlé. Ọlọ́run gbà yín wọlé.
The Lord hit you into the Savior hit you into The Lord hit you into the Jesus hit you into the You are hit to the ground.
Olùgbàlà gbà yín wọlé. Ọlọ́run gbà yín wọlé. Jésù gbà yín wọlé. A gbà yín wọlé. Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen, amen, and amen.
Bíbélì wípé verse 7, ogun sì ń bẹ ní ọ̀run.
The Bible says,
Ogun sì ń bẹ ní ọ̀run.
Oh, there's war in heaven.
Máíkẹ́lì àti àwọn áńgẹ́lì náà ń bá dragoni náà jagun.
Michael and the other angels, they were not fighting with the dragon.
Dragoni náà sì jagun àti àwọn áńgẹ́lì rẹ̀.
The dragon fought with the angels.
Wọn kò sì lè ṣẹ́gun.
They couldn't conquer.
Bẹ́ẹ̀ ni a kò rí ipò wọn mọ́ lé ọ̀run.
Their position was no longer seen in heaven.
Ẹ̀yin alágbára òkùnkùn tó ń dojú kọ ayé mi, tó ń dojú kọ ilé mi, tó ń dojú kọ àwọn ọmọ mi.
You darkness one with that you are confronting my life, that is confronting my home, that is confronting my children.
Ní alẹ́ yìí ni ẹ sọ agbára mi.
This very night, Lose your power.
Ẹ sọ agbára yín lórí àwọn ọmọ mi.
Lose your power.
Ẹ sọ agbára yín lórí aya mi.
Over my children, lose your power.
Ẹ sọ agbára yín lórí ọkọ rẹ.
Over my husband, lose your power. Over your husband, lose your power.
Ẹ sọ agbára yín lẹ́nu iṣẹ́ mi.
In my job, lose your evil power.
Ẹ sọ agbára yín. Ẹ̀gbọ́n sókè oyè àdúrà.
In the name of Jesus, Father, in the name of the Father, in the mighty name of Jesus.
Ẹ sọ agbára yín
You, the darkness one with darkness power.
Wọ́n sọ ipò wọn nù ní ọ̀run.
Oh, in heaven, the dragon and the angels lost their power.
Dragoni àtàwọn
Dragon and his angel lost their position.
Nínú ìdojúkọ yín ní alẹ́ yìí.
The one that is confronting You lose your power.
Ẹ̀yin òkè ńlá. Ẹ̀yin ọ̀tá bí òkè.
You enemies like a mountain.
Lórúkọ Jésù, ẹ sọ ipò yín nù.
Lose your position.
Lálẹ́ yìí kẹ́ ẹ sọ ipò.
This very night, lose your position.
Ẹ sọ ipò yín nù.
Lose your position this very night.
Ẹ sọ ipò yín nù.
Enemies of the Lose your position tonight.
Ẹ sọ ipò yín nù. Ẹ sọ ipò yín nù.
Lose your position tonight. Lose your Open your mouth.
Sọ̀rọ̀, sọ̀rọ̀. Ẹ sọ ipò yín nù.
Lose your position.
Àní kẹ́ ẹ sọ ipò.
I said lose your position.
Ẹ sọ ipò yín nù.
Lose your position.
Ẹ̀yin ọ̀tá búburú.
You evil enemy.
Ó yí ilé mi ká.
That is surrounding my home.
Tó ń bá àwọn ọmọ mi jagun.
That is fighting warfare with my children.
Tó ń bá aya mi jagun.
That is fighting warfare with my husband.
Tó ń jagun lórí ìdáwọ́lé mi.
That is fighting warfare with Lose your power.
Ẹ sọ agbára yín nù. Ẹ sọ ipò yín gan nù.
Lose your position.
Olúwa ló bá yín wí.
The Lord rebuke you.
Ẹ sọ ipò yín nù.
Lose your position.
Bọ̀dá yẹn ò mọ̀ sọ̀rọ̀.
The Lord rebuke you.
Ẹ sọ ipò yín nù.
Lose your position.
Ẹ̀yin ọ̀tá búburú yìí.
You evil enemy.
Ẹ sọ ipò yín nù.
Lose your position.
Wájú àwọn ọmọ mi, ẹ sọ ipò nù.
In the presence of my children, lose your power.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name, amen, amen, and amen.
Jẹ́ n tètè fò sí verse 10.
Let the man of God
Mo sì gbọ́ ohùn rara ní ọ̀run wípé, Nígbà yìí ni ìgbàlà dé
And he heard this sound from heaven. This is when salvation came and power and the kingdom of our God
àti agbára àti ìjọba Ọlọ́run wa àti ọlá àti Kristi rẹ̀.
and the words of our Lord Jesus.
Nítorí tí a ti lé olùfisùn àti àwọn arákùnrin wa jáde
Because we now have a reporter and our men out
tí ó fún wọn sùn níwájú Ọlọ́run lọ́sàn-án àti lóru.
that report before our God evening and night.
Gbogbo ẹni tó ń fi mí sùn lọ́sàn-án àti lóru.
Everyone that is reporting me about morning and night.
Mo fẹ́ kó faraya gbàdúrà yẹn.
He wants us to pray with madness.
Gbogbo àwọn ọ̀tá olùfisùn tó ń fi mí sùn lọ́sàn-án lóru.
All the enemies that are reporting us about, that is reporting me afternoon and night, that is reporting me to witches and wizards.
Tó ń fi mí sùn oṣó, tó ń fi mí sùn àjẹ́. Ẹ̀yin ọ̀tá olùfisùn.
All these enemy that report, The Lord slap their mouth.
Olúwa gbá wọn lẹ́nu. Ọlọ́run gbá wọn lẹ́nu.
Lord slap their mouth.
Gbogbo ọ̀tá tó ń fi mí sùn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́.
Every enemy that is reporting me about in the morning, in the afternoon, and the night.
Gbogbo ọ̀tá tí ò jáwọ́ tó ń fi ilé mi sùn kiri.
The enemy that are not letting go, that is reporting my home about.
Ọlọ́run gbá wọn lẹ́nu.
Lord slap them.
Tó ń sókè oyè àdúrà. Ẹ̀yin ọ̀tá olùfisùn tó ń fi mí sùn kiri látàlẹ́ ìlọ.
You enemies that reporting me about, that is reporting me about, beginning from tonight, Lord slap their mouth.
Ọlọ́run gbà yín lẹ́nu. Ẹ ń fọ àwọn ọmọ mi sùn.
The enemy that is reporting my children about, that is reporting my home about, reporting my upliftment, that is reporting the abundance of God, that is reporting my
Ẹ ń fi ilé mi sùn. Ẹ ń fi ìtẹ̀síwájú mi sùn. Ẹ ń fi ìbùkún Ọlọ́run sùn. Ẹ ń fi ọjọ́ ògo mi sùn. Olúwa gbá wọn lẹ́nu.
Slap them tonight.
Ó sọ̀rọ̀ Mo like bàbá yẹn.
Lord, slap them. You are not praying. Lord, slap them.
Olúwa gbá wọn lẹ́nu, gbá wọn lẹ́nu, gbá wọn lẹ́nu.
Slap them, slap them.
Olúwa gbá wọn lẹ́nu.
Lord, slap them.
Ọlọ́run gbá wọn lẹ́nu.
Lord, slap them.
Gbá wọn lẹ́nu.
Slap them.
Gbogbo ọ̀tá olùfisùn tó ń bá mi jagun, tó ń yọ mí lẹ́nu, tó ń dà mí láàmú, tó ń bá iṣẹ́ mi jà.
All the enemies that are reporting that is fighting war, that is disturbing me, that is bothering my life, that is fighting my job.
Olúwa gbá wọn lẹ́nu.
Lord, slap them.
Olúwa gbá wọn lẹ́nu.
Lord, slap them.
Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen, amen, and amen.
Wọ́n sì ṣẹ́gun rẹ̀ nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wọn.
And he conquered them because of the blood of the Lamb, because of the word of their testimony.
Wọn kò sì fẹ́ràn ẹ̀mí wọn.
And he loved their life.
Wọn kò fẹ́ràn ẹ̀mí wọn títí dé ojú ikú.
They do not love their life unto death.
Nítorí náà, ẹ máa yọ̀, ẹ̀yin ọ̀run àti ẹ̀yin ayé, Nítorí
Because of that, rejoice, you heaven and you on the earth. Because
àti ẹ̀yin tí ń gbé inú wọn.
And you that is inside of them, woe unto the world and for the sea.
Ègbé ni fún ayé àti fún òkun, nítorí èṣù sọ̀kalẹ̀ tọ̀ yín wá
Because devil have come down to locate you in anger.
ní ìbínú Nítorí ó mọ̀ pé ìgbà kúkúrú ṣáà ni òun.
Because he knows he only have but a little while.
Ẹ gbàdúrà wípé gbogbo àwọn tó ń yọ mí lẹ́nu, tó ń fi mí sùn kiri, tó ń bá mi jà kiri,
Let us pray. All the ones that are disturbing me, that are reporting me about, that they are fighting me about,
ọ̀tá bí ọ̀rẹ́, ọ̀rẹ́ bí ọ̀tá.
enemy like friend, friend like enemy.
Olúwa, yan ogun ńlá tì wọ́n.
Lord, Just wage big war.
Ogun ńlá, ogun ńlá.
Big warfare.
Olúwa, yàn tì wọ́n.
Lord, let it be their portion.
Yan ogun ńlá tì wọ́n.
Put big warfare to them.
Ẹ̀gbọ́n sókè, ó yá àdúrà.
Father, in the name of Jesus, Father, in the name, Father, in the mighty name of Jesus. Lord,
Olúwa, yan ogun ńlá tì wọ́n.
Lord, big warfare, put it by them.
Láti alẹ́ lọ, yàn tì wọ́n.
Beginning from tonight, let big warfare be by them. Everyone that are waging war against my life, that is waging war against my home, that is waging war against my life, that is waging war against my blessing, Unseen warfare.
Ti ilé mi. Tó gbógun ti ẹ̀mí mi. Tó gbógun ti iṣẹ́ rere. Ogun ẹ̀yìn, Olúwa, yàn tì wọ́n. Ọlọ́run, yan ogun ẹ̀yìn tì wọ́n.
Lord, put it at
Olúwa wa.
Amen.
Verse 13. Nígbà tí dragoni náà rí pé a lé òun lọ sí ayé,
When the dragon saw that he has been driven into the world,
ó sì ṣe inúnibíni sí obìnrin
and he was so mad at the women that have that glorious son,
tí ó ní ọmọkùnrin náà. A sì fi apá ìyẹ́ ti ìdì ńlá náà fún obìnrin náà pé kí ó fò lọ sí aginjù sí ipò rẹ̀ níbi tí a gbé bọ́ fún àkókò kan àti fún àwọn àkókò àti fún ìdajì àkókò kúrò lọ́dọ̀ ejò náà.
and he used the hand was given to the woman so that he can go into the tomb, into her position where they have for a little and for some and half of time from the face of the serpent.
Olúwa, lọ́wọ́ àwọn tó ń lépa ẹ̀mí mi.
Lord. Oh, from the hand of the one that pursuing my life.
Olúwa, gbé mi pamọ́.
Lord, hide me.
Ó ní gbàdúrà yẹn.
You won't pray that prayer point. From the one that are running after our life to destroy it or to kill us, that the Lord should hide us.
Olúwa, gbé mi pamọ́ lọ́wọ́ àwọn tó ń lépa ẹ̀mí mi.
Lord, hide me. From the ones that are pursuing my life for destruction.
Tó ń lépa ẹ̀mí àwọn ọmọ mi.
Pursuing the life of my children for destruction.
Arákùnrin mi kan.
Lord, hide my children.
Arákùnrin mi kan.
A man of a man's the pastor's friend.
Kò mọ nǹkan kan.
He didn't understand the thing.
Ó kàn rìnrìn àjò ni.
He just went on a journey.
Ó ṣe bó rìnrìn àjò lásán.
He thought he was just going on a mere journey.
Ó wá dé rìn àjò.
He got to that place.
Ó ní gbogbo nǹkan ò lọ bóun ti fẹ́.
He said things did not go the way he expected.
Ó ní bàbá, ẹ gbàdúrà kí nǹkan ó máa lọ bó ti yẹ kó lọ.
He said, "Father, pray so that things should be going the way they are supposed to go."
Mo ní orúkọ Jésù.
The man of God said, "In the name of Jesus."
Kí n tó pè délẹ̀.
Before he will conclude the name of Jesus,
Mo rí bíríìjì kan Olúwa já.
he saw this bridge that the Lord destroyed.
Àwọn tó gbé àáké dání tó fẹ́ ṣalágbárí wọ́n wà lódì kejì.
The ones that were holding axe to cut his head.
Mo ní, Olúwa ló mú ẹ kúrò níbi tó ti wá.
They were on the other side. I was not telling me the Lord that the Lord is hiding you where you are right now.
Ó fi ó wá fi ẹ́ pamọ́ síbi. Lọ́lẹ̀ ìgbà tí ó bá tó àkókò kan.
By when you get to you are still going back there.
Ó yìí ń padà lọ o. Gbogbo àwọn tó gbà àáké dání ńgbà yẹn.
But those ones that have the axe in their hand,
Èyí tí ó ti ṣá ọmọ ẹ̀ yóò ti ṣá ọmọ ẹ̀.
the one that would have killed their own kids or killed their wives.
Èyí tí ó ti ṣá aya rẹ̀ yóò ti ṣá Èyí tí àáké ọwọ́ rẹ̀ yóò ti bọ́ yóò ti bọ́.
The one that All of them will come and bow down before you when you get When you went back home 2 years after, that was the way the journey was.
Gbogbo wọn ni ó wàá forí balẹ̀ Ìgbà tó lọ lé ní ọdún 2 sẹ́yìn. Bí ìrìn àjò yẹn ti rí nìyẹn. Ẹ gbàdúrà ẹ̀yin àyànfẹ́.
Pray, beloved.
Ẹni tó ń lépa ẹ̀mí mi.
The person that is pursuing my life for destruction, Lord, hide me.
Olúwa gbé mi pamọ́ lójú wọn. Olúwa gbé mi pamọ́ lójú wọn.
Lord, hide me in their presence.
Ẹ̀gbọ́n sókè ọyọ́ àdúrà.
Father, in the name of Jesus. Father, in the name of the Father, in the mighty name.
A gbé obìnrin náà pamọ́
That woman was hidden.
níwájú ejò tó ń lépa ẹ̀mí ẹ̀.
Presence of that serpent that was
Wájú àwọn tó ń lépa ẹ̀mí kiri.
In the presence of the one that are pursuing their life for destruction.
Olúwa gbé mi pamọ́ lójú wọn.
Lord, hide me in
Ó gbé Dáfídì pamọ́ fún Sọ́ọ̀lù.
Keep David away from Saul.
Sọ́ọ̀lù ò rí pa.
Saul couldn't kill David.
Gbé mi pamọ́ tilétilé.
Lord, hide me and my household.
Lábẹ́ òjìji ìyẹ́ apá rẹ̀.
Under you the shadow of
Ẹni tó jókòó ní ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni yóò máa gbé abẹ́ òjìji Ọlọ́run Olódùmarè.
sitting under the shall be under the The Almighty God.
Ọlọ́run gbé mi pamọ́ sí abẹ́ rẹ̀.
Lord, hide me, hide my children.
Ọlọ́run gbé mi pamọ́.
Lord, hide me, hide my children.
Olúwa gbé mi pamọ́.
Lord, hide me.
Gbé àwọn ọmọ mi pamọ́.
Hide my children.
Sí abẹ́ òjìji ìyẹ́ apá rẹ̀.
Under the shadow of your Lord, hide my children.
Olúwa gbé mi pamọ́. Lọ́wọ́ ọ̀tá gbẹ̀mígbẹ̀mí.
The enemy of the Lord, hide me and my The enemy that pursues for destruction.
Olúwa gbé mi pamọ́. Lọ́wọ́ ọ̀tá alénipa. Olúwa gbé mi pamọ́.
Lord, hide me.
Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen, amen, and amen.
Verse 14, 15.
Verse 15.
Ejò náà sì tú omi jáde
And the serpent cast out of his mouth water, water, as a flood after the woman,
láti ẹnu rẹ̀ wá bí odò ńlá sẹ́yìn obìnrin náà kí ó lè mú kí ìṣàn omi náà gbà á lọ.
that he might cause her to be carried away of the flood.
Ilẹ̀ sì ràn obìnrin náà lọ́wọ́.
And the earth helped the woman.
Ilẹ̀ sì yanu rẹ̀.
And the earth opened her mouth and swallowed up the flood, which the dragon cast out of his mouth.
Ó sì fa ìṣàn omi náà mu. Tí dragoni náà tú jáde láti ẹnu rẹ̀ wá. Ẹ gbàdúrà yín àyànfẹ́.
Pray, beloved.
Bó ti wù kọ́ lọ́rùn ọ̀tá ó lágbára tó.
No matter how powerful the enemy may be, don't let the power of the enemy work over my life anymore.
Agbára ẹ̀ má jẹ́ ó ṣiṣẹ́ lórí mi mọ́. Ejò yẹn tú omi jáde lẹ́nu.
The snake spat out water.
Omi yẹn di odò ńlá.
The water become a flood.
Ó ṣe bí yóò gbé obìnrin yẹn lọ.
He thought he was going to carry the woman away.
Ọlọ́run lo ilẹ̀ láti gbé obìnrin yẹn níyà.
But the Lord used the earth to help the woman.
Ilẹ̀ fi ìsàn omi náà mú.
The earth swallowed up the flood.
Ọlọ́run bó ti wù kí ọ̀tá ó lágbára tó.
God, no matter how powerful the
Agbára ẹ̀ má jẹ́ ó ṣiṣẹ́ lórí mi mọ́.
their power Don't let it work over my house.
Má jẹ́ ó ṣiṣẹ́ lórí ilé mi mọ́. Má jẹ́ ó ṣiṣẹ́ lórí aya mi mọ́.
Let it work over my house.
Má jẹ́ ó ṣiṣẹ́ lórí àwọn ọmọ mi.
Work over the children.
Má jẹ́ ó ṣiṣẹ́ lórí iṣẹ́ mi.
Don't let it work over
Ẹgbọ́n sókè oyè àdúrà.
In the name of Jesus. Father, in the name of the Father, in the mighty name of Jehovah, my God, I pray tonight. No matter how powerful the enemy may be, don't let their power work It will not work anymore.
Bó ti wù kẹ́ ẹ lágbára tó.
No matter how powerful you may be, your power will no longer work.
Agbára yẹn ò ṣiṣẹ́ mọ́. Máa tàyà torí bà.
In the name of Jesus.
Lẹ́pọ̀ ṣínà yàtọ̀ yà.
In the mighty name of Jesus Christ. No matter how powerful the enemy may be, your powers will no longer work over my life, over the lives of my children, my household. In the name of Jesus Christ. Lord, no matter how powerful these household enemies are, their power
Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen, amen.
Dragoni náà sì bínú gidigidi sí obìnrin náà.
And the dragon was wroth with the woman
Ó sì bá àwọn irú ọmọ rẹ̀ yòókù jagun.
and went to make war with the remnant of her seed, which keep the commandments,
Tí wọ́n ń pa òfin Ọlọ́run mọ́. Tí wọ́n sì ń di ẹ̀rí Jésù Kristi mú.
and they have the testimony of Jesus Christ.
Jẹ́ ń gba àdúrà mẹ́ta péré mẹ́.
The man of God wants to pray so that we will pray.
Káwá máa lọlé. Ẹ jẹ́ á gbàdúrà pé gbogbo ogun tó dé bá mi, tó dé sí mi, torí pé mo gba Jésù gbọ́.
Let us pray that all the warfare that came into my life, that came to me, because I believe in Jesus, the warfare in heaven,
Ogun tó ń bẹ lọ́run. Ó yá, ẹ dojú ìjà kọ gbogbo ogun náà.
Wage war against those warfare.
Gbogbo ogun tó ń bẹ lọ́run.
The warfare in heaven,
Ẹ dojú ìjà kọ wọ́n. Gbogbo ogun tó ń bá mi níjà.
confront those The warfare that is Because I've accepted Christ.
Nítorí mo gba Jésù gbọ́. Torí mo ń rìn lọ́nà òtítọ́.
Because I'm walking in the way Because I'm walking in righteousness.
Torí mo ń rìn lọ́nà òdodo. Gbogbo ogun tó ń bẹ lọ́run.
All the warfare in heaven.
Ẹ dìde sí àwọn ogun náà.
Arise and before morning.
Kí ilẹ̀ ó tó mọ́. Ẹ ṣẹ́gun wọn wọlé.
Conquer them completely.
Ó yá, àdúrà.
Father, in the name of Jesus, Father, in the name of Father, in the mighty name of Jesus, I pray tonight all the warfare, all the warfare that came into my life, that I'm warfare because I accept Jesus Christ, because I am holding on to You warfare before all the host of heaven, confront the warfare.
Torí mo gba Jésù gbọ́. Torí mo di òdodo rẹ̀. Ẹ̀yin ogun ìkìlẹ̀ ò tó mọ́. Gbogbo ogun tó ń bẹ lọ́run. Ẹ dìde ìjà sí wọn. Ẹ ṣẹ́gun wọn wọlé.
Conquer them completely.
Ó sọ̀rọ̀ mà.
Conquer them completely. In the name of Jesus.
Ẹ ṣẹ́gun wọn wọlé.
Conquer them completely.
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 Ẹ ṣẹ́gun wọn wọlé.
Conquer them completely. In the name of Jesus. All the way.
Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen, amen, and amen.
Ní ọdún kan ni mo gbàdúrà yìí.
In a particular year, the man of God prayed this prayer point.
Àdúrà yẹn mo kàn ń gbà ní mi ò mọ̀ pàdúrà ńlá ni.
He was just praying, he didn't know it was a big prayer point.
Ìgbà yẹn ogun ń dojúkọ ọmọ èèyàn púpọ̀ púpọ̀.
Then he was confronting a lot of warfare. He was confronting.
Ẹ̀yin ọkùnrin, mo fẹ́ kẹ́ gbàdúrà yìí gan.
He wants the men to pray it.
Pé ogun tó lé mi wọnú orúkọ Jésù.
The warfare that drove me into the name of Jesus Christ, let it disappear this night.
Ogun náà yóò pòórá lálẹ́ yìí. Níwájú Ọlọ́run àtẹ̀yàn, gbogbo ogun bíi mẹ́sàn-án tó dìde ní ọdún yẹn.
Like the nine warfare that arose against him that year, they disappeared completely.
Ogun yẹn pòórá pátápátá. Ogun tó lé mi wọnú Jésù Kristi.
The warfare that pursued me into Jesus Christ, that pursued me into the name of Jesus Christ.
Tó lé mi wọnú orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ogun náà kó pòórá.
Lord, let it disappear completely.
Ẹ̀yin ogun tẹ́ ẹ lé mi wọnú orúkọ Jésù.
All you warfare that have drawn me into the name of Jesus.
Lálẹ́ ẹ pòórá pátápátá. Ṣé o lè sọ gbóhùn sókè? Ó yá, àdúrà.
Father, in the name of Jesus. Father, in the mighty name of Jesus. All the warfare that
Ogun tó lé mi wọnú orúkọ Jésù.
drove me into the name of Jesus.
Ẹ pòórá.
Disappear completely.
A kọ wípé ní orúkọ Jésù Kristi ní kí gbogbo eékún kí ó máa wólẹ̀.
It is written in the name of Jesus Christ. Let every knee bow. Let them bow.
Ní kí gbogbo ahọ́n kí ó máa jẹ́wọ́.
Let every tongue confess.
Ẹ orúkọ tó ogun tó lé mi wọnú orúkọ Jésù.
Pursued me into the name of Jesus.
Ó yá, pòórá pátápátá.
Disappear.
Ṣẹ́ wọlẹ̀.
Disappear completely.
Ṣẹ́ wọlẹ̀.
Conquer completely.
Ṣẹ́ wọlẹ̀.
Conquer completely.
Ṣẹ́ wọlẹ̀.
Conquer completely.
Ṣẹ́ wọlẹ̀.
Completely. Be conquered.
Ṣẹ́ wọlẹ̀.
Conquered completely.
Ṣẹ́ wọlẹ̀.
In the name of Jesus.
Ogun náà ṣẹ́ wọlẹ̀.
That warfare be conquered completely. The warfare that pursued me into the name of Jesus Christ. This night be conquered completely. In the name of Jesus. Disappear and be conquered completely. In the mighty name of Jesus Christ. The warfare that drove my children into the name of Jesus Christ.
Ṣẹ́ wọlẹ̀.
Be conquered completely.
Ogun náà pòórá.
That warfare disappear.
Jésù Olúwa wa.
Mighty name, amen.
Wá wá gba ẹyọ kan ìsìgá.
Let us pray this one.
Ẹ gbọ́wọ́ yín méjèèjì sókè.
Lift up both hands.
Ẹ já sọ fọ́lọ́run.
Let us tell the Lord, Lord, the glory that you have created with me, don't let the world have power over that glory.
Olúwa, ògo tó dá mọ́ mi. Ayé má jẹ́ ó lágbára lórí.
Òkùnkùn má jẹ́ ó lágbára lórí.
Don't let the darkness ones have power over that glory.
Ọ̀tá má jẹ́ ó lágbára lórí.
That enemy, don't let them have power over my glory.
À ń lọ sí Canada ní October.
The man of God is going to Canada in October.
Ah, October yẹn ó lágbára.
That October will be powerful over there.
Ẹ̀yin tẹ́ bá lọ, ẹ jẹ́ á tètè mójú.
The ones that want to go, let the man of God go.
A wà ńbẹ̀ ní October 6 and 7.
He will be there October 6th and 7th.
Yóò ní agbára púpọ̀.
It will be so powerful.
A wà ní Canada, lẹ́yìn ẹ̀ la wà ní Philadelphia.
After that, they will be in Philadelphia.
Ìyẹn náà ó lágbára gan-an.
That one too will be powerful.
Àṣọ ò lè lanu.
Can you open your
Ògo àmútọ̀runwá mi.
My glory that I brought from heaven.
Ọ̀tá má jẹ́ ó lágbára lórí ẹ̀.
Don't let the enemy have power over it.
Ọ̀tá tó bá tún wá ranjú.
Any enemy that open their eyes because of the glory I brought from heaven.
Nítorí ògo àmútọ̀runwá mi. Olúwa kìkà bọ̀ lójú.
Lord, put your hand in their eyes.
Ó sókè oyè àdúrà.
In the name of Jesus. Father, in the name of
Olúwa kìkà bọ̀ ojú ẹ̀.
Lord, put your hand in their eyes and blind them.
Tó bá ranjú mọ́ ògo tí mo mú
Anyone that will open their eyes or hide the glory that I brought from heaven.
Olúwa kìkà bọ̀ ojú ẹ̀.
Lord, put your hand, your finger in their eyes.
Olúwa kìkà bọ̀ ojú ẹ̀. Ó jẹ́ lanu sọ̀rọ̀.
Open your mouth and pray.
Ògo tí ilé mi mú wá sá.
The glory that my household brought into this, that we brought from heaven. The glory that my children brought from heaven. Any enemy that will hide that glory, Lord, put your finger in their eyes. Put your finger in the eyes of the enemies. In the name of Jesus. Any enemy that will hide the glory that my children brought
Jésù Olúwa wa.
in their eyes and blind them in the name of Jesus.
Ayọ̀ kan ìsìn má bínú gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up both hands.
Ẹni tí mi ò lé tó ń lé mi kiri.
The person that I'm not pursuing that is pursuing me about.
Olúwa jẹ́ ó ṣubú láì lè dìde mọ́.
Lord, let them fall without being able to rise again.
Ẹni tó ń lé mi tí mi ò lé.
The one that I'm pursuing, that is pursuing me, that I'm not pursuing.
Tó wá mi kiri tí mi ò rí tiẹ̀ rò.
That is pursuing me about, that I'm not even thinking about them.
Ọlọ́run jẹ́ ó ṣubú.
Lord, let them fall.
Má jẹ́ ó lè dìde mọ́.
Don't let them be able to get back.
Bọ́ọ̀ sókè oyè dúró. Ẹni tó ń lé mi tí mi ò lé. Tó ń wá ayé mi kiri tí mi ò rí tiẹ̀ rò. Ọlọ́run jẹ́ ó ṣubú láì lè dìde mọ́. Ọlọ́run rántí májẹ̀mú. Ọlọ́run ìpè.
The God of
Ọlọ́run ìpè. Ọlọ́run ìpè. Ta ló ń lé mi tí mi ò lé?
Who is that person that is pursuing me that I'm not pursuing?
Ta ló ń wá mi kiri tí mi ò rí rò?
Who is looking up for me?
Ní bá fáyọ̀rò.
In the name of Jesus.
Rántí májẹ̀mú rẹ lórí mi.
Lord, remember your covenant over me.
Rántí ìlérí rẹ.
Remember your promises.
Rántí májẹ̀mú tó bá mi ṣe.
Remember the covenant that you have with The one that is pursuing me and my children Looking for me and Let them fall without getting Open your mouth and pray.
Tó ń lé mi tí mi ò lé. Tó ń wá mi kiri tí mi ò rí rò. Tí ó ṣubú láì lè dìde. Ẹ jẹ́ gbàdúrà dáadáa. Múra sí àdúrà yẹn.
Open your mouth and pray.
Èèyàn méjì ló ní àdúrà yẹn.
Two people are
Ẹ jẹ́ fi ìtara gbà á.
You better pray.
Ẹni tó ń lé mi tí mi ò lé.
The one that is pursuing me, the one that is pursuing me, the one that I'm not pursuing.
Yóò ṣubú láì lè dìde.
Lord, let those enemies fall without Let them fall without Let them fall without being Let them fall without being Let them fall without
Yóò ṣubú láì lè dìde mọ́. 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 Bẹ́ẹ̀ ni ó rí Jésù Olúwa wa.
Amen, amen, amen.
Má bínú, ẹ̀yin kan lẹ làdúrà yẹn, ẹ̀yin méjì ni.
It's two people that own that prayer point.
Màá jẹ́ ajigbèsè tí mi ò bá ní kẹ́ ẹ gbàdúrà yìí.
The man of God will be guilty if he's not asking us to pray.
Ẹ gbọ́wọ́ yín sókè.
Lift up your hands.
Ẹ gba ayọ́kan yín ni.
Pray it one more time.
Lẹ́yìn máa gbàdúrà lé lórí àwọn nìyẹn.
After that, the man of God will pray.
Ẹ pé orúkọ Jésù jẹ́ ó sọ bí àrá.
Call the name of Jesus Christ, let it sound like thunder.
Olúwa láti alẹ́ yìí lọ.
Lord, beginning from tonight.
Láti alẹ́ yìí lọ.
Beginning from tonight.
Láti alẹ́ yìí lọ.
Beginning from tonight.
Ẹ̀dákẹ́ẹ̀dá èèyàn kéèyàn.
Any human being
Tó bá tún lòun ó dúró lójú ọ̀nà.
that said he will stand in my way, Lord, remove them.
Olúwa máa mú wọn kúrò. Hallelujah.
Hallelujah.
Mi ò gbọ́ hallelujah.
Hallelujah.
O rí pé mò ń rẹ́rìn, mò ń rí àwọn nǹkan tó pọ̀.
The man of God is seeing a lot of things.
Torí tó o bá gbàdúrà yẹn.
Because if we pray that prayer point
Kó tó di àárín kó tó di jọ́ mẹ́jọ ìní.
before 8 days, the Lord will bulldoze some people out of the way.
Olúwa bẹ̀ mú àwọn èèyàn kan kúrò.
Amen.
Olúwa ni yóò mú wọn kúrò.
The Lord said He will take them out of the way.
Olúwa mo bẹ̀ láti alẹ́ lọ.
Lord, beginning from tonight, any human being that will stand in my way, Lord, by yourself, take them away.
Ẹ̀dákẹ́dá tó bá tún dúró lọ́nà mi. Olúwa fúnra rẹ̀ bá mi mú wọn kúrò. Mú wọn kúrò.
Take them away.
Mú wọn kúrò.
Take them away.
Ó yá àdúrà.
Father, in the name of Jesus, Father, in the name of the Father, in the mighty name, Jehovah my God, I pray tonight. Beginning from this
Ẹ̀dákẹ́dá tó bá tún dúró lọ́nà mi. Olúwa mú kúrò. Ọlọ́run bá mi mú kúrò. Olúwa mú wọn kúrò.
Orúkọ Jésù.
In the name of Jesus, amen.
Mo dúró lórí Kristi.
The man of God is standing on Christ, the solid rock.
Kì í ṣe àpáta ayérayé. Tó sì jẹ́ pé ilẹ̀ mìíràn iyanrìn ni.
Other grounds, they are sinking sand.
Mo kí ẹnu mi bọ ẹ̀jẹ̀ Jésù.
The man of God put his mouth in the blood of Jesus.
Mo débi ọ̀kọ̀ ẹ̀gbẹ́ Jésù.
He got to the side of the Lord Jesus.
Mo mú ẹ̀jẹ̀ Jésù níbẹ̀.
He drank the blood from his side.
Mo débi ọ̀kọ̀ ẹ̀gbẹ́ kejì.
He got to the other side.
Mo kí ẹnu mi bọ ẹ̀jẹ̀ Jésù.
He put his mouth in the blood of Jesus.
Mo mú ẹ̀jẹ̀ Jésù.
And he drank the blood of Jesus.
Èso ọwọ́ ọ̀tún àti tòsì.
The both sides.
Mo mú ẹ̀jẹ̀ Jésù.
He drank the blood of Jesus.
Mo bọ́ síbi agbárí Jésù.
He got to the brain of Jesus.
Agbárí.
The head.
Mo mú ẹ̀jẹ̀ Jésù.
He drank the blood of Jesus.
Níbi tí a bí ẹ̀gún.
Where the thorn of the crown of thorn was on his head was flowing with blood.
Tá a fi dé Jésù lórí tí ń sàn fún ẹ̀jẹ̀. Mo mú ẹ̀jẹ̀ yìí.
He drank that blood.
Débi tí ò síbi tí ó gbà lọ.
That there is no more way in
Mo sọ tẹ́lẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù.
the blood of Jesus.
Mo sọ tẹ́lẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù.
Decree in the blood of Jesus.
Gbogbo ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́ sí ẹ̀yin ènìyàn wọ̀nyí láti alẹ́ lọ, àṣírí wọn yóò máa tú.
All the enemies that are acting as friends to us people, beginning from tonight, will be exposed. Amen.
Àmín kan ni, àmín kan ni.
Just one amen.
Ló bá ti àmín ẹ̀ kó dákẹ́ jẹ́jẹ́.
When you say amen, be still.
Láti alẹ́ lọ, àṣírí wọn máa tú.
Amen.
Ta lẹ̀yin ènìyàn wọ̀nyí fún lóúnjẹ?
Who are you people giving food?
Tó ń ṣe pé bẹ́ẹ̀ tí ń fún wọn lóúnjẹ
As you are feeding them,
ni wọ́n ń fẹnu wọn bà yín jẹ́.
and they are destroying you with their mouth.
Náà ń fẹnu wọn sọ̀rọ̀ ẹ̀gàn sí i.
They are using their mouth to make Now here tonight, Such human beings.
Olúwa gbọ́ ní alẹ́ yìí. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀. Olúwa gbá wọn lẹ́nu.
Slap them, amen.
Ó ṣàmín. Olúwa gbá wọn lẹ́nu.
Slap them, amen.
Àwọn ènìyàn wọ̀nyí lọ́wọ́ rẹ.
We people are in God's hand.
Wọ́n ti ké pe ẹ ní alẹ́ yìí.
We have called upon you tonight.
Ní ibi gbogbo láti òní lọ.
Beginning from tonight till this year will
Tí ọdún yìí yóò fi parí. Olúwa jà fún wọn.
Fight for us, amen.
Lọ́wọ́ oṣó jà fún wọn.
The hand of wizard, fight for us.
Lọ́wọ́ àjẹ́ jà fún wọn.
The hand of witches, fight for us, amen.
Lọ́wọ́ èmèrè jà fún wọn.
The hand of familiar spirit, fight for us.
Jà fún wọn.
Fight for us, amen.
Jà fún wọn.
Fight for us, amen.
Jà fún wọn.
Fight for us, amen.
Ọfà lára ẹnikẹ́ni yín.
Arrow, arrow.
Ọfà. Lórúkọ Jésù jáde.
Out, amen.
Jáde.
Amen.
Jáde.
Amen.
Jáde.
Amen.
Jáde.
Amen.
Látòní lọ.
Beginning from today,
Ogun tó bá lé ẹ̀ wọnú orúkọ Jésù.
the warfare that pursued
Ogun náà yóò pòórá.
Disappear, amen.
Ẹni bá dúró lójú ọ̀nà rẹ̀.
Anyone that will stand in our way,
Fúnra Ọlọ́run alààyè.
Lord, the living God, In the name of Jesus, that stand in our way, beginning from today, Lord, by your side,
Lórúkọ Jésù. Dúró lọ́nà rẹ̀. Láti òní lọ. Ọlọ́run fúnra rẹ̀. Lórúkọ Jésù mú wọn kúrò lọ́nà wa.
Them from our ways, amen.
Gbogbo ògo ni forúkọ rẹ̀.
Thank you because of that glory be to your name.
Ó ti dá ògo ni forúkọ rẹ̀.
You have answered, glory be to